Aláròye máa wí o.
Ó mà ṣe o, Bùnmi Akinnaanu ti kú o. Inú ìbànújẹ́ ńlá ni ẹbí, ará, ọ̀rẹ́, àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n nífẹ̀ẹ́ sí orin ẹ̀mí àtàwọn olólùfẹ́ gbajúmọ̀ olórin ẹ̀mí ní Bùnmi Akinnaanu tí àwọn èèyàn tún mọ̀ sí Omijé Ojú Mi wà báyìí pẹ̀lú bí obìnrin náà ṣe padà fàyè sílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀ oṣù tó ti dùbúlẹ̀ àìsàn. Ẹni ọdún 46 ni obìnrin tí orin Omijé Ojú Mi ń Bèrè Àánú Rẹ̀ tí ó kọ fún un ní orúkọ tí púpọ̀ àwọn ènìyàn mọ̀ ọ́n sí jù yìí nígbà tí ikú pa ojú rẹ̀ dé. Bó sì tilẹ̀ jẹ́ wípé wọn kò sọ irú ikú tó pa á, ó ti ń lọ bí oṣù mélòó kan tí àìsàn ti dá obìnrin náà dùbúlẹ̀. Ayọ̀ Melody tóun náà jẹ́ olórin ẹ̀mí bíi ti olóògbé ń ló kéde ìpapòdà rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 13 oṣù kínní ọdún yìí lórúkọ mọ̀lẹ́bí. Lábẹ́ fọ́tò olóògbé àti fọ́nrán tó ń ṣàfihàn òkú rẹ̀ ní ilé ìwòsàn kan tí wọn kò dárúkọ rẹ̀ nípìnlẹ̀ Èkó ní Melody kọ sí báyìí pé pẹ̀lú ìbànújẹ́ ńlá akéde ikú Evangelist Olúbùnmi Akinnaanu Adéoyè Omijé Ojú Mi, ẹni tí ó dágbére fáyé lọ́jọ́ 12 oṣù kínní ọdún yìí nípìnlẹ̀ Èkó. Kí Ọlọ́run tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Láti píníṣín ni obìnrin yìí ti bẹ̀rẹ̀ orin ní kíkọ. Ìfẹ́ tí ó sì ní sí orin kíkọ yìí náà ló sì mú kí ó kọ̀wé fiṣẹ́ báǹkì tó ń ṣe sílẹ̀ láti lè gbájúmọ́ orin kíkọ ní tààrà. Lóòótọ́ wọn kò sọ ohun tó pa obìnrin yìí gan-an, ṣùgbọ́n nínú oṣù kẹwàá ọdún 2025 tó parí yìí ni obìnrin yìí pariwo síta pé káwọn èèyàn fi àdúrà ran òun lọ́wọ́ nítorí ẹsẹ̀ tó ń dùn ún. Bákan náà ni fídíò kan jáde lásìkò náà níbi tí obìnrin yìí ti jókòó kalẹ̀ tó sì na ẹsẹ̀ tó ń dùn yìí sórí àga níbi ìsìn ilé ìjọsìn GF David Ministries, Ìbàdàn nípìnlẹ̀ Ọ̀yọ́. Pásítọ̀ tó ń gbàdúrà fún un nínú fọ́nrán ọ̀hún sọ di mímọ̀ wípé ojú ọgbẹ́ ọ̀hún kò fìgbà kan gbẹ rí àti pé ọ̀rọ̀ ẹsẹ̀ tó ń yọ ọ́ lẹ́nu ọ̀hún kì í ṣe ojú lásán. Èyí túbọ̀ mú káwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn ẹlẹ́yinjú àánú ènìyàn wọlé àdúrà fún un, táwọn míín sì ń béèrè àkáǹtì tí wọ́n lè bá fowó ránṣẹ́ sí i, nígbà tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ wípé àìsàn náà ti ná lówó gidigidi. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìgbìyànjú ẹbí, ará àti ọ̀rẹ́ obìnrin olórin yìí, ó padà dágbére fáyé lẹ́ni ọdún 46 lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù kìíní ọdún yìí. Ní báyìí, àwọn mọ̀lẹ́bí olóògbé ti fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni ọmọ wọn yìí ti kú sí ilé ìwòsàn kan nílùú Èkó. Ọ̀gbẹ́ni Ọláwálé Akínàánú ló fi ìkéde náà síta lórúkọ gbogbo mọ̀lẹ́bí. Ọmọ méjì la gbọ́ wípé akọrin ẹ̀mí yìí fi sílẹ̀ sáyé lọ. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.